Níṣẹ́ ni inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti àwọn ọmọlẹ́yìn gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, àti ọ̀pọ̀ àwọn tó jẹ́ alátìlẹ́yìn ẹ̀, inú wọn máa ń dùn lórí ìgbésẹ̀ kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, tí wọ́n sì ń kan sáárá sí Tinubu wípé ètò ṣe náà ó dùn mọ́ àwọn púpọ̀, àti pé bó ṣe gba iṣẹ́ lọ́wọ́ ọkùnrin náà ó jẹ́ nǹkan ìwúrí fún àwọn àti gbogbo àwọn táwọn jẹ́ olólùfẹ́ Sunday Ìgbòho. Ǹjẹ́ kí ni Tinubu ṣe tó dùn mọ́ àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho? Ìgbésẹ̀ wo ló gbé tó sì dùn mọ́ wọn nínú débi wọ́n ṣàdúrà fún Tinubu? Ó mà ní bí Tinubu bó ṣe gba iṣẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Department of State Service DSS, lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn, ìyẹn Ọ̀gbẹ́ni Yusuf Magaji Bichi, tó sì ti fi ẹlòmíín rọ́pò ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, ìyún alàgbà Adéọlá Olúwatósìn Àjàyí tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Ṣá o, níṣe ni àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho náà máa ń kan sára sí Tinubu, tí wọ́n sì ń yìn gidigidi wípé ó káre, ó kù fọmọnìyàn ṣe lórí bó ṣe gba iṣẹ́ lọ́wọ́ Yusuf Bichi, nítorí pé ọ̀kan pàtàkì lára àwọn irinṣẹ́ tí wọ́n lò láti fi báyé olóyè Sunday Ìgbòho jẹ́ ni lásìkò tí àwọn agbófinró tó kọlù ilé ẹ̀ lọ́gànjọ́ òru lọ́nà àìtọ́ lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tó ti fi ẹ̀mí àwọn èèyàn bíi 2 ṣòfò, tó sì bà òbítíbitì àwọn dúkìá olówó iyebíye tí wọ́n bà á jẹ́. Ẹ sì rántí pé nígbà náà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ pé Yusuf Bichi ni ọ̀gá wọn, àwọn ló ń dọdẹ Sunday Ìgbòho jù. Kódà àwọn ni wọ́n ná síwájú àwọn agbófinró tó lọ kọlu ilé lọ́nà àìtọ́ lọ́gànjọ́ òru, tó sì jẹ́ pé bí àwọn ọmọ Yorùbá ṣe wá gbọ́ pé Yusuf Bichi tó ń ṣe bí alágbára gàràgàrà ńgbà náà, ó ní Tinubu wa ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ yìí tán ti ní kó lọ jókòó sílé, ìnínú wọn máa ń dùn tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Tinubu pé bó ṣe gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ gan ló dáa. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé kí yìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọ̀gá agbófinró tí wọ́n ń tẹ ojú òfin mọ́lẹ̀, tán rò pé àwọn lè máa hùwàkiwà pé ìjọba tó bá wà lórí àlééfà lè máa lò àwọn nílòkulò, táwọn ọmọ lẹ́yìn Sunday Igboho sì ń sọ pé bí Tinubu tó bá tún lè bá wọn ṣèwádìí Yusuf Bichi, pàápàá àwọn àṣemáṣe tán ló ṣe lásìkò tó ń darí àjọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọn ní inú àwọn yóò dùn, táwọn yóò sì tún dúpẹ́ tó bá lè bá àwọn jù ú sí ọgbà ẹ̀wọ̀n.